Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Mo fẹ́ play nǹkan kan fún yín. Tí bá ti wá play ẹ̀, màá sọ̀rọ̀ lórí ẹ̀. Nǹkan méjì mo fẹ́ play, màá sọ̀rọ̀ lórí ẹ̀. Mo ti sọ̀rọ̀ nípa sexual desire disorder rí, sexual desire disorder. Mo dẹ̀ tún máa sọ̀rọ̀ nípa group yẹn àtẹ̀yìn Naija tẹ̀ ń disturb mi. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play eléyìí, ká sọ̀rọ̀ lórí ẹ̀. Màá wá sọ̀rọ̀ ní, màá tún wá play another one, àá tún sọ̀rọ̀ lórí ẹ̀.
Àǹtí Yínká, ẹ káàárọ̀ mọ́.
Kí ló ṣẹlẹ̀? Thank you, Adéyẹmọ. Ẹ jẹ́ kí n play ẹ̀, ká sọ̀rọ̀ lórí ẹ̀.
Mọ́ ẹ kú iṣẹ́ o. In fact, tẹ́lẹ̀tẹ́lẹ̀, Àǹtí Yínká, mi ò kí ń wo program yìí.
Kí ló dé? Ẹ bó ṣe máa ń rí nìyẹn.
Mo máa ń rò pé rubbish lẹ́ ń sọ.
Rubbish náà ni.
Pé ẹ
Rubbish náà ni mò ń sọ. Gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bú mi, ẹnu tí gbìyín fi bú òrìṣà, gbogbo yín lẹ tún kó èébì yín jẹ. Ẹ̀yin tẹ́ ẹ ti bú mi tẹ́lẹ̀ ni o.
Ẹ kú iṣẹ́ o.
Gbogbo yín lẹ kó èébì yín jẹ.
In fact, tẹ́lẹ̀tẹ́lẹ̀, Àǹtí Yínká, mi ò kí ń wo program yìí. Mo máa ń rò pé rubbish lẹ́ ń sọ.
Rubbish
Pé ẹ mọ̀ ju okó àtòbò lọ. Mi kì í wo program yìí at all. Bẹ̀ àárọ̀ yìí, mo kàn fortunate, mo wo eléyìí tí mo post sí yín, Àǹtí Yínká. Ni mo ṣe wá mọ̀ pé mo ní problem.
Lọ́jọ́ ìmí mo ti wà ń ta.
Ah, mo ní problem o. Tó bá di 25 of July, July tó ń bọ̀, la pé 10 good years tí mo ti súnmọ́ ọkùnrin gbẹ̀yìn, Àǹtí Yínká.
Ẹ rí pé ó ní problem, 10 years.
Kò sí bí mo ṣe lè wo blue film, kò ní meaning sí mi.
Ó ti ní problem. Orí ẹ̀ ògo ò lè pé dáadáa.
Kí èèyàn máa bá èèyàn sùn lẹ́gbẹ̀ẹ́ mi, kò ní meaning sí mi, ara mi ò move.
Ẹ̀jẹ̀ ò lè flow bó ṣe yẹ kó flow.
Àǹtí Yínká, mi ò mọ̀ tẹ́lẹ̀ pé problem ni. Mo rò pé bóyá mo ń respect ara mi, but program yìí tí mo wá rí ló wá jẹ́ kí n mọ̀ pé mo ní problem.
Problem ni.
Ẹ jọ̀ọ́, Àǹtí Yínká, ẹ assist mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ì dẹ̀ fẹ́ kẹ́ gbé mi sórí Facebook o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
A ti padà sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ assist mi. Program yìí ló jẹ́ kí n mọ̀ pé mo ní problem.
A ti padà sọ̀rọ̀. Gbígbé sórí Facebook tó mì ní pé bóyá picture òun máa yọ, kò sí picture ẹ̀ ń bẹ́. Ó ní problem lóòótọ́. Gbogbo ẹ̀yin obìnrin, ṣe rí nǹkan tí mo ṣe gbé wá ní ọ̀rọ̀ tó sọ nínú ẹ̀ wípé òun rò bóyá òun fi ń keep ara yín ni. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ń fi pé tẹ bá starve ọkùnrin, bóyá boyfriend tẹ́ ń gbowó lọ́wọ́ ẹ̀, tẹ́ ń tó ń gbé yín lọ, tẹ́ lọ ń jẹ pepper soup, tó ń gbé yín lọ, tẹ́ ń bá lọ jóúnjẹ, tó ń gbé price, tó ń gbé gift wá, tẹ́ ẹ wá máa prove difficult láti do. Ẹ máa wá rò bóyá nǹkan tẹ́ ń ṣe yẹn, ẹ fi ń class ara yín, ẹ fi ń gbéra yín sí scale ni. Ayé àtijọ́ lòbó jẹ́ class. Ayé ìsín ṣe rí, nígbà tí wọn ò tí ì rí ìdí àti fùrọ̀ ṣe, tí wọn ò tí ì rí ọmú ṣe, tóbìnrin ò tí ì pọ̀, tóbìnrin ò tí ì máa fi rẹ̀ bẹ́ ọkùnrin, ayé ìgbà yẹn ni class wà. Ẹ wo àwọn olórin tí gbogbo àwọn èèyàn wọ́n drag kan lẹ́nujọ́ mẹ́ta. Mo kàn fẹ́ lo as an example. Kò sọ́gbọ́n tí àwọn olórin ò ní ṣe àgbèrè, kò sọ́gbọ́n tí wọn ò ní dóbò mẹ́ta pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tí wọ́n bá fi wọ́n sínú tó bá lọ síbì kan, tí wọ́n bá wà nínú hòtẹ́ẹ̀ fúnjọ́ 3, àwọn obìnrin ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń lọ ń fira wọn fún wọn nínú hòtẹ́ẹ̀l. Àwọn ló máa lọ ń gbé ara wọn bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin yóò kí í kọnu sí àwọn obìnrin, àwọn obìnrin ló máa lọ ń fira wọn bẹ̀ wọ́n. Tó bá ti gbọ́ pé star ni olórin kan ni ó wà ní town, àwọn ló máa lọ bá, ló máa lọ sùn tí. Ṣé olórin tó wá kọrin níbì kan, tó ti fagbó, tó ti fa oríṣiríṣi, tí obìnrin dẹ̀ gbé ara ẹ̀ wá láì bẹ̀bẹ̀, ṣé kò ní doni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin olórin dẹ̀ máa ń níyàwó ńlé. Àwọn obìnrin máa dẹ̀ mọ̀ pé wọ́n níyàwó ńlé, ṣùgbọ́n nítorí pé wọ́n jẹ́ star, téèyàn bá ti jẹ́ star tọ́lọ̀ ń fún lẹ́bùn, ẹ̀bùn máa ń fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan oríṣiríṣi, ó máa ń fa nǹkan oríṣiríṣi mọ́ra. Àwọn olórin yìí, àwọn artist, àwọn nǹkan tẹ̀ ń rí, ọ̀pọ̀lọpọ̀ tó ń fún lóyún, àwọn ló lọ gbóbò ká mọ́ mọ́lé. Àwọn ni Àwọn ló máa lọ ń gbóbò ká wọn mọ́lé. Nígbà tó bá dẹ̀ róbò ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ lè ní kó mójú kúrò. Tó bá lọ, tó lọ ṣe, tó lọ perform outside the country, àwọn òbò tó máa ń dó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn obìnrin yẹn ló máa ń lọ bá wọn ní hotel. Ẹ wò, ẹ jẹ́ typical example. Nígbà tí mò ń fly, ẹ jẹ́ forúkọ bà wọn captains kan láṣìírí. Tá a bá ti wọlẹ̀ sí Dakar báyìí, àwọn captains wọn máa wá fẹ́ fún wa ní, wọ́n máa treat wa, wọ́n máa ra drink kọ̀ọ̀kan, wọ́n máa kó àwọn girls yẹn wá láti ibì kan. Bó bá ti di pé ó ti fẹ́ bọ́ sílẹ̀ ọwọ́ déré, àwọn captain máa lé gbogbo wa lọ sínú yàrá wa, ní kóníkálukú lọ sí yàrá ẹ̀. Àwọn girls yìí ló máa wá. So even tí àwọn eréré yìí, àwọn èèyàn ńlá yìí, tó bá láwọn òdóbò gan, kò sọgbọ́n sọgbọ́n, àwọn fúnra wọn ló máa gbé òbò yẹn lọ bá wọn. Wọ́n máa mọ̀ pọ́n níyàwó, wọ́n máa mọ̀ pọ́n lólúwa, àwọn ló máa gbé òbò yẹn lọ bá wọn. So ayé ìgbà tí ò tí ì sí yẹn ni ìwọ obìnrin máa fún ìpè òbò tó ń gbé pamọ́ yẹn, àbí òbò tó fi ń ṣe kíláàsì yẹn, ìyẹn ló máa jẹ́ kọ́kùnrin respect as a responsible lady. Irọ́ ni. Sórí òbò tó ń gbé pamọ́, ẹni tó máa respect ẹ as a responsible lady pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀. Á jí ẹni tó invite ẹ lọ sí outing tó lọ, á jí ẹni tó ra nǹkan fún ẹ tó gbà á, bóyá tó sọ pé àwọn màmá ẹ ò gbúdọ̀ rélé lọ́wọ́ ẹ, ọ bàbá ẹ ò gbúdọ̀ rí, mo ló máa sọ pé o ti mú wá. Á jẹ́ ẹni tó offer ẹ láti lọ ra oúnjẹ pepper soup àti ẹja tó ò jẹ. But anybody, ẹni ọkùnrin tó bá ti ń offer ẹ ní nǹkan tó ti ń gbà, ẹni ọkùnrin tó ti ń bá jáde látàárọ̀ tó ń padà, má tọrẹ o. The only time tọkùnrin máa respect ẹ as a responsible lady, tó tiẹ̀ jẹ́ pé gan ẹ̀rù á máa bà á, kò ní lè fi okó lọ ẹ̀, òun ni pé tó bá fẹ́ jáde, wàá ti sọ fún pé wá, mo ní láti gbàṣẹ lọ́wọ́ àwọn òbí mi. Ẹ jáde ní 12 lọ́sàn-án, o ò lè bá lò ju 2 hours lọ, ti padà lọ́lé. O ò ní sun oorun ọjọ́ 2 lọ́dọ̀ ẹ̀. Tó má rò kífù kó máa dú ẹ gan. Tó o bá ti sorun ọjọ́ 2 léraléra tó o pé létí wọn pè ẹ́, ọkùnrin ní reservation, ó mọ̀ pé o ti ọmọ já, ọmọ ọ̀ta ní ẹ, ò kì í ṣe ọmọ inú ilé. Ẹ yé máa pretend. Ṣé orí tọkùnrin bá rí ẹ dó, torí pé ńgbà tó ń dú ẹ, tó sáré múra pápápọ̀ níyè, ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, ó ń ṣe bó ó rí pé ó wà comfortable, ó ní kó sáré bẹ́ẹ̀ mú nǹkan ó fẹ́ mú, ó gbúdọ̀ lóyún, á sì respect ẹ. Bọ̀ yí pé o keep ara ẹ, ó sọ pé ẹ ò ní jẹ́ kó dú ẹ, ṣùgbọ́n ò ń gba nǹkan lọ́wọ́ ẹ̀, ẹ kò lè respect ẹ. Má rò bóyá o fi ń prove ara ẹ pé o jẹ́ class ẹ kìíní kan, ó máa finú ṣépè fún ẹni. Á wá bẹ̀rẹ̀ sí ní intensify effort ẹ̀. Gbogbo nǹkan tó o bá béèrè pátá ló máa fún ẹ. Gbogbo nǹkan tó o bá béèrè gan, ó máa fún ẹ. Sórí ìjọ tó bá ti lè rí ẹ dó, ó máa dú ẹ, ó máa dú ẹ wàràwàrà bí ẹ̀ẹ̀mejì àbẹ́ ẹ̀ẹ̀mẹ́ta, á kó fún ẹ. Ó lè dú ẹ, ó lè jẹ́ pé ìjọ yẹn wàá wá sùn sọ́dọ̀ ẹ̀. Á kọ̀ dàdà, ó ti gboríṣiríṣi ògbà, á kọ̀ ní kó wá sùn sọ́dọ̀ oníjọ́ Friday, á dú ẹ lálẹ́ Friday mọ́jú Saturday, á dú ẹ lálẹ́ Saturday mọ́jú Sunday, á dú ẹ lálẹ́ Sunday mọ́jú Monday. Àárọ̀ Monday ó lọ, àlọ́ lámilámi ni ẹ máa máa ríra o. Bọ̀ ìjọ́ tó o bá ti sọ pé o fẹ́ wá rí, á máa fún ẹ ní excuse pé iṣẹ́ ò lè jẹ́ kó rí òun. Ó ti ní nǹkan tó fẹ́ ní fún ẹ. Ó better kó jẹ́ kọ́kùnrin mọ̀ wípé o kì í ṣe virgin. Tó bá jẹ́ ṣé rí ẹni obìnrin tó bá ti disvirgin, kò sí akọ kankan tó fẹ́ ṣe fọkùnrin pé o class lọ, kò sí. Àfi tó bá jẹ́ pé ẹni tó break virginity ẹ, o ti fẹ́, o ti wà nílé ọkọ. Bẹ̀yí pé ọkùnrin ò bẹ́ ẹ ní virgin, o wá fẹ́ máa prove class, àbí àwọn wàásù àlùpàyídà tó máa ń sọ fún yín pé she is now a virgin in the Lord, tó máa fi ń wàásù fún yín, irọ́ ni. Ìwọ tó máa sọ pé òun class ara ẹ kíní kan, jẹ́ kọkùnrin bẹ́ẹ̀ ní virgin. Tí ò bá ti bẹ́ẹ̀ ní virgin, kò lè tó dẹ̀ rí pé ó fẹ́ dú ẹ, o ò sunkún pé òbò ń ta ẹ́, o ò sọ pé kó lọ fi òróró sórí okó ẹ̀ kó tó wọlé, ó lá òfùrọ̀, ó lá òbò, ó dẹ̀ gbà sórí ẹ, okó dẹ̀ wọnú òbò ẹ yours truly. Ó ti mọ̀ pé kò ń ṣòun nìkan ló máa kọ́kọ́ dú ẹ. Ó dẹ̀ ti mọ̀ pé kò ń ṣe ẹni tó disvirgin ẹnìkan ló kọ́kọ́ dú ẹ, torí okó tí òbò tí okó kan ṣe ṣó ń wọ̀, tó jẹ́ pé okó kan tó disvirgin ẹ̀ ló sì wọ̀, ó ní bó ṣe máa feel tí ọkùnrin bá fẹ́ bà lé. So tó o bá lọ ṣe class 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 jù lọ́dọ̀ ọkùnrin tó bà lé òbò ẹ, Tí kò lo òróró kó tó wọlé, tí kò lo Vaseline kó tó wọlé, tí kò lo lubricant kó tó wọlé, tó bà lé òbò ẹ, tó dẹ̀ wọlé, tó wá lọ ṣe class class class, ó máa wò ó pé òun pretend ni. Á máa wò ẹ́ báyìí, ó lò ṣì wàá gbà, má worry, ta ló dey play? Wàá kàn máa rí tá máa yún wá pé dey play. Obìnrin tó máa ṣe class class lobìnrin tẹ́ pé tọkùnrin bá fẹ́ do, ṣe mọ̀ pé tíyàn bá ṣe disvirgin, tó kò tí ì dun òbòyàn dáadáa, tó bá sì fẹ́ do ẹ̀, wá sì máa làágùn, wá sì máa làágùn, ẹ̀rù á sì máa bà ẹ́. Wọ́n bá fẹ́ fi okó sí ẹ lára, wá sì máa gbọ̀n pé kinní kan. Ẹni tí okó ti dun òbò ẹ̀ dáadáa, wọ́n bá fẹ́ fokó sí, kò sáàgùn kankan. Bó o bá fẹ́ làágùn, àágùn kò ní yọ, kò sí stress kankan tó fẹ́ ṣe ẹ́. Ìwọ tí o ò bá ti lè làágùn, táàgùn ò yọ lára ẹ nígbà tó ń dú ẹ, ìgbà tí wọ́n ń dú ẹ, tí kò ṣe pé bóyá wọ́n lo òróró àbí wọ́n lo lubricant kó tó wọlé, tó jẹ́ pé bó ṣe fọwọ́ kàn ẹ́ lára, lára ẹ gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀, tó dẹ̀ ń gèdì, tó ń gèdì, má tanra ẹ yí pé òun fi oko má dòko ṣe class. O ò ní class kankan. Wọ́n nìkan o lè ní class lọ́rọ̀ lòmí o, lọ́dọ̀ ọkùnrin o, bẹ́ẹ̀ o ò lè fi oko ṣe class. Ẹni tó máa, àwọn méjì ló lè fi oko ṣe class. O lè fi ṣakọ tó bá jẹ́ virgin, àbí tó jẹ́ pé ẹni tó disvirgin ẹnìkan ló sì du ẹ, òbò á sì tight díẹ̀. Bó fùrọ̀ àti òbò tí okó ti dùn dáadáa, wọ́n wá ní o ti gba oríṣiríṣi, wọ́n wá fẹ́ dé ẹ wá ní it's not yet time, it's not yet time, kill you there. Wọ́n ti bẹ́ẹ̀ sanwó ilé, wọ́n ti bẹ́ẹ̀ sanwó oúnjẹ, o ti jẹ pepper soup, o ti jẹ ẹja, o ti jẹ dòdò, wọ́n wá náà fẹ́ dú ẹ, o wá ní it's not yet time. Kò ní dáa fún ẹ pẹ̀lú ẹnu it's not yet time, it's not yet time. Kí ni ìjọ tó bá máa time báyìí, á dú ẹ, wọ́n á gbọ́ ní Jericho. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń rò bóyá ẹ ayé ṣe rí, ayé ìgbà tí mò ń sọ yìí, ayé àtijọ́, ayé àtijọ́ ni o máa fi pé mi ẹ máa tí ì domi o. Tó bá domi, ìwọ tó ń rò bóyá tọkùnrin bá dú ẹ ló máa sá, ó lè jẹ́ pé tó bá dú ẹ gan ló máa dúró. Tó wò ó wípé òbò tí ò dójú àmì, òbò tí ò dójú àmì lọkùnrin máa dó tó máa fi sá. Àwọn òbò tí okó ti dùn, tí ò mọ̀yán dò, òbò tẹ́kọ́ tó bá dó báyìí á kọ̀ sùn gbalaja ni. Òbò tó bá ń peṣẹ́ fọkùnrin, bóyá tó do látòkè, tó fòbò nu ojú ẹ̀, tó fẹ́ dó ẹ, tó tì í sórí bẹ́ẹ̀dì pé ní sùúrù, jẹ́ ń dó ẹ látòkè, tó kó fún látòkè, tó náà ń gbí pé ah, Jùmọ̀kẹ́ má pa mí, Jùmọ̀kẹ́ má pa mí. Tó bá ń dó ọkùnrin, tọkùnrin ò bá tí ì máa sọ wípé ah, jọ nítorí Ọlọ́run, má jẹ́ kẹ́lòmíì dó ẹ. Tọkùnrin bá ti sọ pé ah, òbò yìí, mi mọ̀ pé irú òbò yìí wà láyé, mi mọ̀ pé irú òbò yìí wà láyé, má jẹ́ kẹ́lòmíì dó ẹ, kó mọ̀ pé ó máa padà wá. Àwọn òbò tó ọkùnrin ò ní padà wá nínú ẹ̀, àwọn òbò tó bá rí pọ̀ṣọ̀pọ̀ṣọ̀, àwọn òbò tí ò mọ̀yàn dó, tó jẹ́ pé ọkùnrin ló máa ṣe gbogbo iṣẹ́ yẹn, ọkùnrin ló máa ṣe, tó jẹ́ pé ọkùnrin ò lè mọ, ò mọ kó mu, ò mẹpọ̀ fi ṣeré, ò mọ yan ọkùnrin fi ṣeré, o kò sùn sílẹ̀, o kò wà useless. Irú òbò yẹn ló máa sọ pé òun class. Tó bá dú ẹ lẹ́ẹ̀kan, wọ́n lè má padà wá bẹ́ẹ̀. Tí òbò bá gún ojú òṣùwọ̀n, tí fùrọ̀ dé ibi tó yẹ kí fùrọ̀ dé, tí ọmú dúró re, tó mọ bó ṣe ń fi ọmú gbá ẹnu ọ̀tún, gbá ẹnu pàdé ní ẹnu òsì, tó mọ bó ṣe ń fi fùrọ̀ dojú, tó mọ bó ṣe ń yatan, tó mọ bó ṣe ń fi tó ṣe ń yẹ pátá dóko, tó ṣe pátá, tó yẹ pátá dóko lẹ́ni, tó di ọ̀la tó ń lọ sílé ọkùnrin yẹn, tó wọ dírọ̀sì, tó kọ̀ra wọ gáàn, tó wọ pátá, tó fẹ́ fọwọ́ kọ ẹ báyìí, tó kọwọ́ sábẹ́ ẹ, tó jẹ́ pé ojú òbú ẹ ló kọwọ́ sí, Ọlọ́run Olódùmarè, kò ní lọ. Kò sí bó ṣe lè sọ pé ò class ara ẹ tó, kò ní lọ, kò ní lọ, especially tó bá tiẹ̀ tún wá ń ṣe ìyàwó ilé. Òun ló fi dàbẹ́ ni wípé nígbà míì tí ọkùnrin bá bọ́ sírú ọwọ́ àwọn báyẹn báyìí, ah, ìyàwó ilé o káre ni o, ó máa máa mú lórí tarmac ni. Wàá máa mú irú ọkùnrin yẹn lórí tarmac. Òbò tí ò kójú òṣùwọ̀n, òun lọkùnrin ń dólẹ̀ nǹkan tó ń lọ, òun ló ń dó òbò tó wà boring. Àwọn òbò kan wà boring, wàá do báyìí, wàá máa ní Ọlọ́run ṣáàjẹ́ ń gò, ṣáàjẹ́ ń bọ́lẹ̀, ṣáàjẹ́ ń ṣe tí mo ṣe. Àwọn òbò tó ba ọkùnrin délẹ̀, òbò ẹ ò gbúdọ̀ máa bá ọkùnrin, kò gbúdọ̀ máa, ọkùnrin ò gbúdọ̀ fi òbò ẹ ṣe òbò tí ń bani délẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ń pè lóbò tó ń bani délẹ̀? Òbò tọkùnrin ò ní choice láti dó, òbò tó jẹ́ wípé ní àsìkò tí ọkọ ọkùnrin ti ń lè bọ̀ láti ta, bóyá ó ti wá àwọn ọkọ àtijọ́ ẹ̀ lọ, kò rí ẹni tó máa dó, ló wá fàbọ̀ sí ẹ pé kóun ṣáà ti ẹ̀dó ẹ kó o máa lọ. Àwọn òbò banidélẹ̀ nìyẹn.
Òbò ẹ ò gbúdọ̀ jẹ́ òbò banidélẹ̀. Òbò ẹ láti jẹ́ òbò tó ń anticipate, tí wọ́n máa ti máa ronú pé, ah, tí n bá gbá ọmọ yìí mú lẹ́nìí. Òbò ẹ láti jẹ́ òbò tó jẹ́ wípé ọkùnrin á rántí bó ṣe dóhun ní last week. Okó á dẹ̀ máa le, á dẹ̀ gbókò ẹ̀ ṣe lè, á dẹ̀ pè é pé, "Làbákẹ́, níbo ló wà?" Ẹ mo wà ń bẹ, ó dẹ̀ jẹ́ àpàdé. Àwọn òbò tó ń anticipate nìyẹn. Òbò banidélẹ̀, tó bù ẹ bá ti tò sí òbò banidélẹ̀, òbò banidélẹ̀, irú àwọn òbò banidélẹ̀ lọkùnrin máa ná, ó máa dólẹ̀ nǹkan. Ẹ̀yin tẹ́ ń béèrè recharge card, tẹ́ ń béèrè "I need help", tó bò yín bá tò sí òbò níbo ló dé, níbo ló wà, wàá rí pé ọkùnrin gan ló máa wá ẹ. Àwọn òbò tó wà sensitive, àwọn òbò tó jẹ́ wípé wọ́n máa ń, àwọn òbò tó jẹ́ pé wọ́n máa ń fún agbára, wọ́n máa ń fún okó tó ti kú lágbára. Tó wọ́n bá ti rántí ẹ báyìí, okó á dìde. Kò ń ṣe àwọn òbò tó jẹ́ pé tó bá rántí báyìí, kókó ti dìde tẹ́lẹ̀ á rọ, kókó ti dìde tẹ́lẹ̀ á rọ. Àwọn òbò tó jẹ́ pé ìwọ gangan ni coach, ìwọ gan ló máa tún kọ́ ọkùnrin. Àwọn style tí ò ṣe rí láyé ẹ̀ á ṣe lórí òbò ẹ̀. Wàá wá sọ fún mi wípé irú ọkùnrin yẹn á wá sọ pé wàá sọ pé ti ní class, ẹ ní class. Ẹ wo ayé tá a wà yìí, inú group mi, bó o bá rọ́kùnrin tó o nífẹ̀ẹ́ sí, wàá toast ẹ̀, torí pé má kọjá mi olùgbàlà. Tó bá rò bóyá ó máa toast ẹ, tí ò bá wá bá ẹ toast ẹ ńkọ́? Tó bá rò bóyá ó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, bí ò bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńkọ́? Tó dẹ̀ lọ bọ́ lọ́wọ́ ẹ, tó wá lọ bá obìnrin míì, àbí obìnrin méjì tó jọ dúró, tó mọ̀ pé ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń àyẹ̀, ìwọ ọdẹ kẹ̀rí aláṣọ, ọ̀rọ̀ á dàbí àrọ̀ aláṣọ ẹ̀tù, ìyẹn á dẹ̀ lọ bá lẹ́yìn. Ìwà máa ṣe kíláàsì, jókòó lórí kíláàsì. Kó tó ṣe kíláàsì, lọ wé òbú ẹ, category tí òbú ẹ wà, ṣé low mileage ni àbí high mileage? Àwọn òbò low mileage, àwọn ló lè máa sọ class. Àwọn òbò bóyá tí wọn tí okó ò tí ì dùn, àwọn òbò tó kó ò tí ì dùn gan, kò sí ìgbádùn kankan bẹ̀ ju pé á sì okó á sì máa ṣe kẹrẹkẹrẹkẹrẹ nínú ẹ̀. Àwọn òbò tó kó dùn, àwọn yẹn ti ní experience. Lọ wá experience kó experience ẹ. Another way láti máa sọ pé ọkùnrin máa jókòó ti òbò ẹni, kó o bá mọ bí wọ́n ṣe, bó bá mọ ikú tó pa okó, tó kúrò lẹ́lẹ́gbẹ́ ká sùn gbálájá, tó mọ bó ṣe ń fi ẹsẹ̀ kọ sí Mẹ̀dúgùrí, tó máa fi kọ sí Kánò. Ìwọ á sọ fún mi, tí irú ọkọ ẹ bá lọ bọ́ sí irú ọwọ́ Dámilọ́lá òní, ọmọ ọlọ́mú fanbet yẹn, ọkọ ẹ ò ní wálé mọ́, nítorí ọmú yẹn gangan, ọmú àyẹ̀ yẹn, pé obìnrin bá nírú ọmú yẹn, bó bá gbórí lé irú ọmú yẹn, bó bá gbórí lé ọmú yẹn, ìbànújẹ́ àti ẹ̀fọ́ lọ. Ibo ṣe máa lọ gbàdúrà Jésù ní kí Jésù tó rí ẹ, tó bá tiẹ̀ rí ẹ ni. Bọ̀ àwọn ọmú kan wà tó o bá gbé ọmú lé, tó bá gbórí lé báyìí, wàá tiẹ̀ kọ́kọ́ gbàgbé ìbànújẹ́ àti ẹkún ẹ náà, wàá kọ́ gbàgbé ìbànújẹ́. Àwọn òbò kan wà, bọ́ bá máa pa ẹ́ lọ́la, tó o bá do lénìí, wàá tiẹ̀ sì kọ́kọ́ gbàgbé ikú tó wà ń bẹ̀ lọ́la. Á sì, tó bá jẹ́ pé blood pressure ẹ rise, á sì wálẹ̀ náà. Àwọn fùrọ̀ kan wà tó o bá fi ṣe doggy, tó bá jẹ́ ẹni tó mọ iṣẹ́ doggy pè dáadáa, bó o ṣe ń gba wọlé tó ń fi fùrọ̀ pàdé ẹ̀, bó o ṣe ń gba wọlé tó ń fi fùrọ̀ pàdé ẹ̀. Ta làwọn eléyìí? Hello?
Hello.
Yeah. Hello?
Please, is this on to Yinka TNT Group, USA Group?
Yes, you are speaking with Yinka TNT, but I'm doing a show now. Can we talk later?
Right, thank you, ma.
Yeah. Àwọn fùrọ̀ tó máa ma fi pàdé oko, òbò tí ò yá yìí, tó bu ẹ bá yá yìí gan, wàá máa ní, á máa ṣe ẹ́ lára pé mo fẹ́ dóbọ̀ bọ́ iṣẹ́. O ò ní bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, wàá sọ pé mo fẹ́ dóbọ̀ bọ́ ìtorí o ti mọ̀ pé tó o bá do kò ní lọ, òun fúnra rẹ̀ ló máa kówó àpò ẹ̀ lẹ̀. Mi sọ àwọn organic fùrọ̀ ni o, yàtọ̀ sí àwọn fùrọ̀ tí wọ́n lọ ṣe o. Àwọn organic fùrọ̀ yẹn, tó bá mu dání, ó máa ń ṣe fùkẹ̀fùkẹ̀ ni, ó máa le díẹ̀ lọ́wọ́, ó máa rọ̀ díẹ̀ lọ́wọ́ tó bá mu dání. Àwọn organic fùrọ̀ yẹn, ó ṣe massage ọwọ́ tó mọ̀ kókò máa tó mọ̀ pé ó ní àwọn fùrọ̀ tó dúró re. O ò tí ní ìbéèrè owó lọ́wọ́ ẹ̀. Ó máa tó bá do tán ló ṣẹ̀ máa wá béèrè pé kí kó, àbí ló máa ní kó ṣe nǹkan fún ẹ, àbí kó wá wò ó bóyá òun kọ́ ló máa ṣe nǹkan fún ẹ. Mo sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń tanra yín, ẹ̀yin yẹ̀yẹ́ náà tù, kò sí àbùjá lẹ́yìn ọ̀pẹ. Ṣe rí ọkùnrin, ẹ gbàgbé ẹ títí ayé máa fi parẹ́, lọkùnrin àdóbò mi, torí ìwọ tó wà lé tó ti bímọ, Ó ní bí òbò ẹni tó ti bí méjì mẹ́ta, ó máa feel yàtọ̀ sí òbò ẹni tí ò tí ì bí kankan rí. Òbò ẹni tó ṣe disvirgin, ọkùnrin lè fẹ́ gbọ́ òbò ẹni tó ti bí mẹ́ta lénìí, kó wá sọ pé òbò ẹni tó ṣe disvirgin á fẹ́ fiṣẹ́ fẹ́ pa wọ́n ni. Wọn ò lè máa feel pé àwọn ń lọ sí express all the time. Nígbà míì gan, ó yẹ kó fi pé àwọn wà níbi traffic light. Traffic light ni àwọn òbò tó sì dúró re, tó sì tight. Òbò ẹni tó ti bímọ náà bíi tèmi náà sì tight o. Àwọn tó ti bímọ náà sì tight, bọ́ ó ń láti mọ bó o ṣe lè lò. Ìjọ lè tighten muscle ẹ̀, ìjọ lè fi pátá dóko. Àwọn èèyàn máa ń fún mi ní stark. Ìjọ lè tighten muscle ẹ̀, ìjọ lè fi pátá dóko. Àwọn nǹkan báyẹn ó ń láti mọ̀. Ìjọ mọ condition tí òbò ẹ wà tí ọkọ bá fẹ́ dó ẹ látẹ̀gbẹ́. Ìjọ mọ bó ṣe lè ṣe ẹsẹ̀. Wọ́n lè máa sọ, àwọn wèrè kan lè máa ní, "Is it all about oko and sex? Is it all about oko and sex?" Ọmọ ọ̀dẹ́dẹ̀ ti fi òbò gbọ́kọ lọ́wọ́ ẹ, ọ̀rẹ́ ẹ ti fòbò gbọ́kọ lọ́wọ́ ẹ. Is it all oko and sex? Ó jókòó síbẹ̀, ó wà ń bẹ̀, ó ń tọ́jú ọmọ. Wọ́n ti fi òbò míì gba ilé lọ́wọ́ ẹ, wọ́n ti fi òbò míì bímọ fọ́kọ ẹ. Oṣojú burúkú ọkọ ẹ, òbú ẹ ò kí ń rẹ́rìn-ín sókú ọkọ. Òbò tiẹ̀ máa ń lera ni. Bọ́ bá dùn ẹ, bó ṣe máa ṣe ẹsẹ̀ gangan gan rèé. Ẹsẹ̀ máa, gbogbo egungun ẹsẹ̀ máa gún, gbogbo á máa jẹ́ kí okó máa fìlì egungun nínú òbò. Àwítẹ́ ní ìzẹ́nà is it only about sex in the marriage? Orí yìí ti burú. Ilé lọ ṣe nínú marriage, ṣe lọ dáná ni àbẹ lọ ṣe tẹ́ńtẹ́? Ṣe lọ ṣe tẹ́ńtẹ́ ni àbẹ lọ dáná? Ẹni is it all about, all she knows about sex, all she knows is about sex. Àánú yín ṣe mí. Ẹ má lọ jẹ́ kí òbò yín dúró re. Bó bá tiẹ̀ máa lọ síta, kó mọ̀ pé òun máa padà lọ́lé. Àwọn ọmọ tó wà ń ta yẹn ò dẹrùn. Wàá rí mi báyìí, ó máa mú itan yẹn báyìí, ó máa sọ́pọ̀ ni. Kò fẹ́ ṣe doggy, kó mú itan ẹ, kó mú itan ẹ, kó fò pọ̀, kó mú fùrọ̀ ẹ, kó rọra yí sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ò ní direct fùrọ̀ yẹn síwájú ọkùnrin, wàá kọ̀ rọra yí sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, á gba ẹ̀gbẹ́ wọlé. Bóbù ẹ bá tọ́, tó bá tight gan, bóbù ẹ bá free gan, á tight, nítorí pé ò fún ní freelance, ò fún ní freelance, ò jẹ́ kó wọlé straight, ò jẹ́ kó bẹ́gbẹ́ wọ ni. Bẹ́gbẹ́ wọ yẹn á máa ní ara okó yẹn, bó ṣe fìpó ní lára tó ń jáde yẹn. Tó bá ti tó sórí, tó bá ń dó doggy àbí tó bù ẹ bá fẹ̀, tí wọ́n bá ti ń dú ẹ, tó ti rù ẹ́ lọ́rùn, tó ò feel any restraint, kó mọ̀ wípé ọkùnrin ó ṣeé ṣe kó má gbádùn òbò yẹn. Tó bá fẹ́ mọ ọkùnrin, tó bá fẹ́ mọ òbò tí wọ́n ń gbádùn tó bá fẹ̀, ìwọ gan láti bó ṣe position ara ẹ, òun láti feel a bit pain, òun láti má wà positioning ẹ kò gbúdọ̀ wà, ó gbúdọ̀ wà convenient, kò gbúdọ̀ wà convenient fún ẹ. Tí position ẹ bá ti wà convenient fún ẹ, kó mọ̀ wípé ọkùnrin tó ń dún ẹ ò ní gbádùn òbò, òbò yẹn fẹ̀, ó free. Bó ṣe máa ṣe báyìí, o gbúdọ̀ wà, o gbúdọ̀ ogun láti máa feel pain díẹ̀díẹ̀ pé bóyá ó ní ẹ lára bó ṣe dúró. Bó ṣe ní ẹ lára tó ṣe dúró yẹn, bẹ́ẹ̀ ni okó yẹn ṣe ń nira láti wọlé jáde. Ìnira láti wọlé jáde yẹn gan ní àdùn ẹni tó ń dùn ẹ. Bẹ́ẹ̀ tó o bá ti jókòó níjókòó wípé o fẹ́ free, o fẹ́ jẹ́ kó free, kó má feel anything, ọkọ ẹni tó ń dùn ẹ ò lè gbádùn òbò yẹn, máa ṣòpó fẹ́, òbò yẹn máa ṣòpó fẹ́. Bó o bá máa dúró tó o fẹ́ ṣe doggy, o láti lè mú itan ẹ dání. Wàá mú itan ẹ dání. Ṣé mo pé tó bá mú itan dání dáadáa, gbogbo apá bíbá yìí ló máa rú ẹ. Wọ́n á dẹ̀ máa gbá sí fún ẹ, wọ́n á máa dún ẹ, á máa dùn mọ́ ẹ nínú, á máa dùn ẹ, á dẹ̀ máa apá yẹn á máa rú ẹ. Ṣùgbọ́n in tó ń ṣẹlẹ̀ ní abẹ́ nínú fùrọ̀, lẹ́yìn fùrọ̀ ẹ, ó ọkùnrin tó ń dún ẹ, ọkọ tó ń dún ẹ ń gbádùn ẹ. Ìwọ lè máa fi pain lálẹ́ bọ̀. Nígbà tí wọ́n bá dún ẹ tán, ìdọ̀ ẹ á gbọ̀n pìpìpì, wàá mọ̀ pé wọ́n nǹkan balẹ̀ sí ẹ lára. Àwa wí tán, máa ní eléyìí, ayé ọmọ yìí ti bàjẹ́. Ẹ ti ń ṣe èrè gbogbo ẹ̀yin. Ṣe ìsí ẹ̀bà okó àtòbò, ìsí ẹ̀bà kìíní kan, about what? Ẹ fẹ́ lọ, ẹ fẹ́ ṣe àgbàlú àbí ẹ fẹ́ ṣe àgbàdo àtẹ̀gbọ́n àtàgbọ́n lẹ lọ sè nílé ọkọ? Gbogbo àwọn ẹlòmíì gan, tẹ bá wo ìyàwó mi gan, owó tó lọ kólé lórí kò yẹ kó kólé lórí. Ìsúnwó náà ni, kì í ṣe ìyàwó, ń ṣe ìyàwó. Ìyàwó tí ò bá ti mọ kódó kò ń ṣe ìyàwó, sunwó náà ni. Ìyàwó tí ò bá ti mọ kódó, ìyàwó tí wọn bá ti lè dóòbù ẹ̀, kó kí ọkùnrin rí pé kó ṣàdúrà láti inú ẹ̀, sunwó náà ìyàwó ni, kì í ṣe oúnjẹ lẹ lọ sè ní ọkọ. Fún ìwọ tó ń sọ pé eléyìí tó ń sunkún ni ò pé ẹ máa ń bú mi tẹ́lẹ̀, èmi máa ní kẹ́ má bú mi ni. Ẹ bú mi náà, Níbi ọ̀pọ̀lọpọ̀ yín náà lè máa ń padà wá bá mi pé mo rò bóyá nǹkan tí ò da lẹ̀ ń sọ, àṣé yìí lẹ̀ ń sọ tòótọ́, àṣé yìí lẹ̀ ń ṣe kinní kan. Èmi ní kẹ́ má bù mí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ má bù mí mọ́. Ọlọ́run tiẹ̀ wá ṣe mo wá ní group sí. Bàbá rí ẹni tí ò bu ẹ ò sí ní high mile, low mileage. Bàbá rí ẹni tí ò lè fi fùrọ̀ dó ojú ọkọ ẹ̀. Bá rí ẹni tí ò lè mú ọkọ dáadáa tó ní parí ń ro òun, ẹ máa bọ̀. Àjàgà mi rọrùn, èmi yóò fún ọkọ yín ní ìsinmi, ẹrù mi sì fúyẹ́. Ọlọ́run ò ní, Ọlọ́run á jẹ́ kó bò máa ta yín. Bàbá rẹ́ni tó bò ń ta, èmi yóò fún ọkọ yín ní ìsinmi, àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ẹ jẹ́ n play eléyìí fún yín. Ẹ jẹ́ n play eléyìí fún yín. Àtà ló ń fún ẹ máa ṣeun odò sùnmù, God bless you. Ẹ jẹ́ n play eléyìí fún yín.
Hello, Madam Yinka.
Àwọn eléyìí marriage counselor làwọn eléyìí o, wòlíì ni wọ́n.
Ẹ káàsán mà, ẹ kúrọ̀lẹ́ mà. Ṣàlàáfíà lẹ wà mà. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú iṣẹ́ o. Tí yóò ní dàrú lórúkọ Ọlọ́run. Lórúkọ Jésù, a máa júṣe fún yín o. Ẹ mo pẹ̀lú àwọn followers yín, àwọn fans yín. Orúkọ mi ni A dẹ̀ ti fẹ́ra ń sìn.
Woo!
Ó ti ń lọ sí bí ọdún 9.
Wọ́n àtọkọ ẹ̀.
Tọ́lọ́run dẹ̀ fún wa ní àwọn ọmọ. Kí a tó fẹ́ra wa sílé, a ti fẹ́ra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá bí 30 date for so many years. But tó jẹ́ pé a sí ní ìlú kan náà. But nígbà tá a dẹ̀ tún pàdé padà, àwa fẹ́ra sílé. Ọkọ mi jẹ́ èèyàn kan tó ó like sex. Ṣùgbọ́n mo notice kinní kan lára ọkọ mi láti bẹ̀rẹ̀ pé kí ọkùnrin àti obìnrin, ọkọ àti ìyàwó kan jọ dọ̀wẹ́kẹ̀ nínú ilé, ọkọ mi ò kí ń ṣe é. Mo lè jókòó sórí chair kan, kọ́kọ́ mi fẹ́ jókòó, ó máa lọ jókòó sórí chair mi. Mo máa ń complain torí mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo fẹ́ràn kí n máa fara nù yàn tí bá like.
Ìyẹn yín ológbò.
Ìgbà tí bàbá mi wà láyé ló ti fi kọ́ mi. Nígbà tí mo dẹ̀ fẹ́ ọkọ mi, ọkọ mi dùn wò. Ó jẹ́ ọkùnrin tó dùn wò. Ó dẹ̀ máa ń kò ń bá mi ṣeré ipá pé kọ́kùnrin àti obìnrin kan ṣeré ipá nínú ilé. Ó dẹ̀ máa ń bá àwọn, ó jẹ́ èèyàn tó jẹ́ pé gbogbo ibi tó ti ń ṣiṣẹ́ obìnrin, àwọn obìnrin náà sábà máa ń jẹ́ colleagues ẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń pè mí pé, "À, báwo lẹ ṣe ń cope pẹ̀lú lágbájá, ìjọ̀gbọ́n ẹ pọ̀, wàhálà ẹ pọ̀, kíníkan kíníkan." Ó máa ń bóbìnrin dọ̀wẹ́kẹ̀ níta. But tó bá ti pè mí àti ẹ̀ sínú ilé, kò ń bá mi dọ̀wẹ́kẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ bá mi sùn nìkan ló kàn máa fà mí mọ́ra lórí bed. Ó máa ń suck mi. Ó máa ń suck mi o. But ìgbà tó bá ti wà urge to sex nìkan ló máa ń fọwọ́ kàn mí. Kò dẹ̀ síbi tí ò kì í fọwọ́ kàn lára mi. Ṣùgbọ́n torí pé kò ń bá mi ṣeré, kọ́kọ́ àti ìyàwó tí ẹ wà nínú ilé kan jọ dọ̀wẹ́kẹ̀. And one thing ma, mo jẹ́ marriage counselor. Tó jẹ́ pé ní church wa ní Nàìjíríà, àwọn youth máa ń they look up to me.
Ṣé rí pé marriage counselor tó tún di counselor làwa.
Mo máa ń dá wọn lẹ́kọ̀ọ́. Mo wá rí wípé mo wá carry ọkọ mi náà along nínú nǹkan báyẹn. Mo wá rí pé bí mo ṣe dáyàn lẹ́kọ̀ọ́ yẹn, nǹkan tí mò ń kọ́ àwọn èèyàn, èmi ò rí gbà nínú ilé. Ọkọ mi ò wà romantic ju pé ìgbà tó kọ́ ẹ̀ bá ti le tó fẹ́ bá mi sùn nìkan ló máa ń sún mọ́ mi. Mo dẹ̀ ti pé ọkọ mi jókòó, ìgbà míì máa sọ́ dìjà, ìgbà míì máa sọ́ di eré. Kò kí ń kọ́, kò change. Ó dẹ̀
Ah, ta lẹ́ni yìí? Who is this person? Má dẹ̀ block ẹ because o flash mi ni. I'm gonna block you. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò gbàgbé rẹ̀ now. Ó yẹ kẹ́ ti wà used to me by now. Nonsense, játijàti. Rubbish. Ẹ kàn rí nọ́mbà lórí Facebook, ẹ kàn máa pè. Ẹ rò pé
Ó dẹ̀ máa ń pa mí lẹ́kún torí mo jẹ́ èèyàn kan tí ò lọ́rẹ̀ẹ́. As ọ̀rẹ́bìnrin, mi ò lọ́rẹ̀ẹ́. Ọ̀rẹ́ kan ṣoṣo tí mo ní wà l'Amẹ́ríkà. So ìgbà míì tí bá complain, ọkọ mi á ní, "À, ẹ ṣé mọ̀, à ń ronú ní ká kó lè dá fún wa." A dẹ̀ tún wà ní London bíbàí, àwọn ọmọ wa wà ní Nàìjíríà.
Though they are living fine, they are in good hand. Èmi àti ẹnìkan la wà níbí. So mò ń wò pé ká ṣiṣẹ́, a dẹ̀ padà wálé, ká sọ̀rọ̀, ká tiẹ̀ sọ̀rọ̀, ká ṣeré bí ọkọ àti ìyàwó yàtọ̀ sí pa sex. Ọkọ mi ò kì í ṣe. Ó dẹ̀ máa ń pa mí lẹ́kún. Kódà ní alẹ́ àná,
Hey, Solid Kemi, God bless you, sister mi.
Mo anytime tí n bá ti bring pé àkọ́kọ́ wa romantic, ká spice marriage wa, kò kì í follow me up. Àná bá ṣe wà lórí bed, mo wá dì mọ́, mo wá ní àmọ́ rántí ọjọ́ tí mo kọ́kọ́ wá kí ẹ lájà, pé nǹkan tí mi ò mọ̀ pé ó lè ṣẹlẹ̀ tí mi ò ṣe rí, pé ṣò mọ̀ pé ó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, pé a jọ wẹ̀ papọ̀, pé mo wá wò pé à ṣé mi máa ṣé mi torí mo jẹ́ born again Christian láti ilẹ̀. Mo wá sọ lánàá pé mo wá wò pé ṣe sọ bọ̀bọ̀ yóò ní wò pé mo cheap báyìí, bóyá mo useless báyìí.
Ẹ ń tọra yín gan o, Ọlọ́run.
Mo ní bọ̀, mo ní àdẹ́dẹ̀ dìde, mo ní àdẹ̀wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kúkú má dóko ẹ̀yin kan born again, kò yẹ kẹ́ ẹ lóbò. God bless you, sister mi, Solid Kemi.
Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ó kàn dijú bí ẹni kò sùn mọ́ ní Ayọ̀ mi ni mo máa ń pè.
Happy Mother's Day to you as well.
Mo ní ayọ̀ mi ò gbọ́ nǹkan tí mo sọ ní à. Ó ní mo gbọ́. Àwọn ò tiẹ̀ sọ̀rọ̀ pé mo ó ní à kí ni mo fẹ́ kó sọ ìbí kan tó believe nìyẹn. Ẹ mọ̀, ó máa wà sharply sharply, kò wà romantic. Inú bí mi because nǹkan tó máa ń pa mí lẹ́kún ni. Mo ṣáà rí bí àwọn ọkọ èèyàn ṣe ń ṣe sí ìyàwó wọn níta níta, tó jẹ́ pé ó ní ọ̀rẹ́ ọkọ mi kan tá a lọ kí ní Oxford lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìgbà tá a débẹ̀, ọkọ àti ìyàwó yẹn wọ́n ń dì mọ́ra, tó ń gbórí orí lórí ara, orí lórí ẹsẹ̀ ara wọn, tó ń wo fíìmù. Bá ṣe jẹun tán báyìí, ọkọ àti ìyàwó yẹn wọ́n gbórí sórí ẹsẹ̀ ara wọn tó ń wo fíìmù. Ọkọ mi dìde lẹ́gbẹ̀ẹ́ mi, ó kàn lọ sùn tiẹ̀. Ìgbà tí mo rí pé ah wọ́n ṣe ń ṣe yẹn pé ara mi ò gbà, mo wọlé. Ìgbà tí mo fi wọnú ilé, ọkọ mi hàn ọrùn ni. Ìgbà tí wọ́n notice pé mo bọ́ sórí bed, ó kàn fẹ́ bá mi ní àjọṣepọ̀ ìmọ̀ràn pé kò tiẹ̀ sí romantic ẹ̀ kíní lára ẹ̀ ju pé kò ṣáà sex, sex, sex tó bá fẹ́ bá mi sùn pé nǹkan báyẹn pé kò dáa.
Ẹni ẹlẹ́ni bí ó ti rẹ̀. Ẹ ká sọ sá o.
Láti àná inú mi ò dùn.
Ṣé ẹni tí mo rò yẹn ni ṣá?
Mrs. Yinka, mo lọ síbi iṣẹ́ nígbà tí mo bọ́ àtàtàkì mú mi because mo kàn ń rò ó ní mo ṣẹ̀ lè sọ̀rọ̀ ní báyìí látàárọ̀.
Ṣẹ́yìn ni? Ṣé the same ẹ má jẹ́ ń dárúkọ yín sá o.
Àtàtàkì mú mi tó jẹ́ pé mi ì lè sọ̀rọ̀ fódìdí fún like bóyá bíi 5 hours. Mo ṣẹ̀ lè sọ̀rọ̀ ni because mo ń wò pé ah kí ló ń ṣẹlẹ̀?
Àtàtà kan ló mú ẹ.
Kò yé mi mà, kò yé mi. It's either kẹ́ ẹ fi ọ̀rọ̀ nǹkan tí mo bá yín sọ, kẹ́ ẹ fi ṣe program, kí n wá tag yín, kí n play ẹ̀ fọ́kọ mi, or kí n tag ọkọ mi ní Facebook kó lè gbọ́. Ẹ jọ̀ọ́, mi fẹ́ kẹ́ ẹ dárúkọ mi.
Mi ta dárúkọ ẹ. Èmi ò ọ̀rọ̀ mi ò ní lè pè ẹ, kò ní pè wòlíì. Ẹ mọ reason? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin máa ń complain, ọkọ mi ò ṣe báyìí, ọkọ mi ò ṣe báyìí. How naughty are you? Tí o bá máa make ọkọ ẹ kó wà sexy, ìwọ gan láti ya wèrè nínú okó àti òbó, láti wà naughty. Ẹ lè imagine ẹni tó ń fẹ́ mi, ó máa sá fún mi ni torí mo wà naughty when it comes to ọ̀rọ̀ okó àtòbò. How naughty are you? Ìjọ wo ló ti pe ọkọ pé mo fẹ́ dóko, tó ní kí ló fẹ́, kó ní mo fọ́kọ́? Ìjọ wo ló ti lọkọ ti wọ ṣòkòtò rí tó gba lóko mú nígbà tó fẹ́ jáde, kó wọ́ ṣòkòtò ẹ̀ sílẹ̀, ó ti fẹ́ lọ síbi iṣẹ́, kó ní bí mi bá kìí ṣe okó ẹ̀ ò lè lọ, kó fa okó yẹn síta, kó gbé sẹ́nu, kó ṣe mọ́mọ́mọ́, kó dẹ̀ zip yẹn padà? Àwọn nǹkan wo, àwọn memories wo ló fi sínú ọkùnrin tó gbé lọ sọ́fíìsì nígbà tó ń lọ láàárọ̀? Kí ni àwọn memories tó máa máa rò nípa ẹ tó bá jáde? Àwọn crazy things wo ló ṣe tó máa fún wa pé ọmọ ìyá wèrè gan ṣá? Ah, hey, ẹ lọ bèrè lọ́wọ́ lásán fún yín. Mo sọ lórí gan when it comes to ọ̀rọ̀ pé romantic or ọ̀rọ̀ olókódé yìí o. Ẹ̀ẹ̀mélòó ló fa ṣòkòtò ọkọ ẹ sílẹ̀ tó wá fa okó ẹ̀ jáde nígbà tó múra tán? Ẹ̀ẹ̀mélòó lọkọ ẹ̀ ń wẹ̀ nínú bedroom pẹ̀lú curtain tó ta sínú bedroom, tó fi curtain yẹn dání, tó fi gbá okó ẹ̀ mú torí o mọ̀ pé ọwọ́ ẹ̀ lè ya máa yẹ̀ nínú aṣọ? Ẹ̀ẹ̀mélòó ló ṣe bẹ́ẹ̀? Ẹ̀ẹ̀mélòó ló wà nínú bedroom tó wọlé, tó wá tọ̀ ńgbà tó ń wẹ̀, tó fẹ́ jáde, tó sómú pé yá ó yọ̀dí, ó yá sáré fún mi ní bíi 5 minutes? Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa ń jẹ́ because tó bá wà boring, ẹ rí ọkọ àtìyàwó tó ń so mọ́ra wọn, bóyá ọkọ ẹ̀ mélòó ni wọ́n gan lọ gbé súnmọ́ kọ? Tó bá wà boring, ọkọ ò ní wá bá ẹ. Tó bá wà boring, tó bá fọwọ́ kan gan, ó máa máa sú, á lọ sùn, á lọ sùn. Bẹ́ẹ̀ tó bá ṣe nǹkan tó wà crazy, mélòó ni nǹkan tó wà crazy tó ṣe tí ọkọ ń rántí nígbà tó bá wà on his own, tó ń rántí pé ah, ọmọ yìí ya wèrè gan ṣá, ẹ wo nǹkan tọmọ yìí ṣe? How naughty are you? Tó o bá wà naughty, Ò lè ever, ọkùnrin máa máa pa ẹ́tì nínú ilé ni. Ọ̀pọ̀lọpọ̀ yìí, tẹ́ bá fẹ́, mo sọ fún yín pé tẹ́ bá fẹ́ sùn, ẹ má máa wọ pátá, ẹ má wọ pátá sùn, ẹ wọ aṣọ lásán. Bẹ́ẹ̀ bá máa wọ pátá gan, ẹ wọ pátá tó ń fún àmì kan lè dìde mú pátá kan fi wọ̀nyí ni. Ẹ wọ pátá tó máa ń fi ojú òbò gangan sílẹ̀. Kì í ṣe gbogbo ìgbà lobìnrin ń bọ́ pátá dóko. Àwọn pátá tó yẹ kó wà nínú ẹrù yín, ó yẹ kó yín tó máa fi ojú òbò sílẹ̀, tẹ́ pé wọn ò tiẹ̀ ní bọ́kọ́ tó doyín. Bẹ́ẹ̀ bá ti fẹsẹ̀ báyìí, wọ́n máa kókó sí yours truly, nítorí abẹ́ ojú òbò gangan kò pàdé, kò pàdé. Ẹ wo pátá tó máa mú àwọ̀ ẹ̀fùrọ̀ yín tó máa pín sí méjì, tó yẹ pé alápọ̀ ọ̀tún, awẹ́ ọ̀tún máa wà níbi awẹ́ ọ̀tún, awẹ́ òsì máa wà níbi awẹ́ òsì. Wọ́n á lè balance tó bá ṣe doggy. Àwọn string pátá yẹn máa wá wà lábẹ́, wọ́n á máa fi okó ti string yẹn pẹ̀lú ẹ̀ sínú ẹ̀. Ẹ máa wọrú àwọn pátá yẹn. Ẹ lè àwọn pátá bá wo pátá tó wà nù ẹrù yín sìn, àwọn Santana pant, àwọn Santana ayé àtijọ́, àwọn Santana, àwọn drawers, àwọn àgbékọ́, àwọn pátá lycra, àwọn lẹ máa máa kó káàkiri. Ẹlòmíì ò rí nǹkan tó ń pè ní disposable pant rí. Ìgbà míì tó bá fẹ́ lọ sùn, tí ẹ wọ pátá, tí ẹ jókòó síwájú ọkọ, kó o fẹ́ fùrọ́lẹ̀, kó rí wípé pátá tó wọ̀, kó máa ní kí lòun wò, ìwà ní kí nìwọ náà rí. Wàá mọ̀ mọ̀ ni wàá wá máa gbọ́n ẹsẹ̀ yẹn báyìí, wàá máa ṣe ẹsẹ̀ yẹn báyìí níwájú ẹ̀, wàá máa gbọ́n ẹsẹ̀ yẹn. Á kàn máa rí, á máa dàbẹ́ ni pé ó ń rí mirage. Á máa rí pé kí lòun rí tọmọ yìí ń ṣí sílẹ̀ wájú òun. Orí ọyàn ẹ, wàá jẹ́ kí kókó ọyàn ẹ kó dúró báyìí. Kó ṣe dandan ni kó wọ bra tó bá fẹ́ sùn. Tó bá dẹ̀ wọ bra, wọ́n ń ta bra tó jẹ́ wípé ibi ojú ọmú yẹn gangan, wàá kọ̀ yọ hook ẹ̀ ni. Tó bá ti yọ hook ẹ̀ báyìí, ọmú bá jáde ń bẹ̀. Ẹ ní ṣe ẹ wá máa ní ẹ kò ní bẹ ọ. Eré wo ló fẹ́ bẹ́ẹ̀ ṣe? Ò ní nǹkan ṣeré lára. Ọ̀pọ̀lọpọ̀ yìí ò ní nǹkan ṣeré lára. Ọ̀pọ̀lọpọ̀ yìí máa wọ, ẹ máa wọ àgbékọ́, ẹ wọ tight. Bẹ́ẹ̀ bá ṣí tight yẹn láàrin òru, tí okó ọkùnrin bá ń le nígbà míì, tó bá jẹ́ ọkùnrin tó jẹ́ wípé òbò ìyàwó ti ń su, tó bá ti notice pé bí okó ọkọ ẹ ṣe máa ń le sí ẹ tẹ́lẹ̀ kò le sí ẹ mọ́, kò lè sí ẹ mọ́, má máa wọ àwọn pátá tó máa máa wọ̀, àwọn pátá amúṣẹ́yá ni kò máa wọ̀. Torí ìwọ tó ń wọ drawers, tó ń wọ gbogbo ẹ̀sùn tí okó ẹ̀ ò dẹ̀ le da, tí okó ọkọ ẹ̀ ò le dáadáa, sórí stress pé ó máa fi bọ́ pátá bọ́ bra yẹn, okó yẹn ti rọ̀ padà. I'm telling you the truth. Stress bọ́ pátá bọ́ bra yẹn, okó yẹn ti rọ̀ padà. Sórí tó bá wo àwọn pátá tó pín ìdí ẹ̀ fùrọ̀ ẹ sí méjì, tó wọ àwọn pátá tó fi ojú òbò gangan lẹ̀, tí ọkọ bá kí ọwọ́ sí abẹ́ ẹ, tó rí pé pátá lòun feel níbi òkè bẹ́ẹ̀, ó try láti kọwọ́ sínú pátá yẹn, ó rí pé ọwọ́ òun jáde ní abẹ́ òbò. Á tún wò pé kí leléyìí, á yọ ọwọ́ yẹn, á tún kì í sí padà. Á rí pé bóun ṣe ń kí ọwọ́ sínú pátá, ọwọ́ òun yọ lábẹ́ òbò. Ìyẹn lásán, ó tún jẹ́ kí okó ọkùnrin le sí, ó jẹ́ kókó ọkùnrin le sí. But àfi àyà pátá drawers yìí náà ni lycra lẹ máa máa wọ̀ káàkiri. Ẹ wọ pátá àlájà, wọ Santana pant ayé àtijọ́, ẹ lọ da gbogbo Santana tẹ nínú. So mi ò lè blame ọkùnrin, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọkùnrin ò fẹ́ ṣe nínú ilé mọ́. I'm telling you, irú àwọn bàbá Wàsíù, àwọn gbogbo àwọn eléré yẹn, àyà wo wọn yẹn ò nídìí láti pe obìnrin. Àwọn obìnrin tó dẹ̀ máa lọ gbé bá wọn, àwọn tó wà classy, tó clean ni. Ẹ jọ, nítorí ọlọ́ngbà tí wọn ò kú lóko, nígbà tó kó wọn ò gbàbọ̀dè, nígbà tí wọn ò ṣépè fún wọn, ṣé ọkọ obìnrin tó fine tó dàbí ẹgbẹ́ àgbẹ̀ òbò lọ ká wọn mọ́ ní òtẹ́bi tó tí wọ́n sí wọn láwọn òdo? Ọlọ́run gan á bí wọn, ẹlẹ́dàá òbò àwọn obìnrin yẹn gan á bí wọn. But yẹn ò ní pé wọn ò ní padà sílé. But irú pátá wo lo ní nínú ẹrù? Irú bra wo ló wà nínú ẹrù ẹ? Ẹ mélòó ló ń jókòó síwájú ọkọ tó ń fẹ́ bòólẹ̀, tó ń fẹ́ dílẹ̀? Ẹ mélòó ló ń fẹ́ dílẹ̀ níwájú ọkọ? Ẹ mélòó lọkọ dún ẹ tó kọwọ́ bọnú pátá, tọwọ́ ẹ yọ lábẹ́ òbò ẹ? Ẹ mélòó lórí idọ̀ ẹ tó le pọ̀npọ̀ látàrí pé ara ẹ ti le? Ìmí inú yín wá ní kẹ́ ẹ dókó, ṣe lẹ máa mú ara yín, ẹ máa stiff ara yín, ara yín ò ní wà friendly, ó kọ́ máa wọnú yín, wọn ò tiẹ̀ ní feel gbogbo flesh ara yín, gbogbo wall inú òbò yín ó máa ṣe ṣákáṣáká ni. Ẹ wá sọ wípé Ẹ wá sọ wípé ẹ pẹ́pẹ́sẹ́ kan, ọkùnrin ò ní ta sí ẹ. Ọkùnrin tí ò dẹ̀ ta sí ẹ yẹn á ta sọ́kù obìnrin míì níta. Ọkùnrin láì bó ṣe láìkò òbò tó, tí òbò kan bá ti ń pẹ́ ńlẹ̀, ó máa ń sú wọn ni. Ìwọ ló máa fi ata, pepper, àlùbọ́sà, Maggi, curry, thyme, ìwọ ló máa fi sínú òbò yẹn láti garnish òbò ẹ. Lára nǹkan tó fi ń garnish òbò ni pé kò sí nǹkan tó bad tó o bá ra drink tẹ́ ẹ jọ jókòó, tó o wá fẹ̀dí sílẹ̀, tó o da tó o ní máa bọ̀ ọkọ mi Àkànní, tó wá mú Irish cream tó dà sójú òbò, tó ti fa irun òbò, tí irun òbò yẹn ti clean pa, tí gbogbo ẹ̀ mọ́ lọ, ló wá mú honey ló wá dà sí. Wàá kọ́kọ́ dá honey sórí okó yẹn, wàá máa mú bí ìgbà tó o mú ọjọ́ ayé ẹ, tó o mú kádàrá àti àyànmọ́ ẹ, wàá máa mú, wàá fi honey tó dùn, wàá fi fa okó yẹn bẹ́ẹ̀ ni pé o mú kádàrá. Ibẹ̀ yẹn ni ibẹ̀ yẹn làṣeyọrí ẹ, ọ̀pá àṣeyọrí ẹ, igi àṣeyọrí ẹ ló mú. Wàá máa mú bí ìgbà tó o mú igi àṣeyọrí ẹ ni. Níbi tó bá mú ọkùnrin yẹn, irú yẹn á fi sórí, tó bá jáde á rántí á ní nǹkan tó máa pè bàbá ńlá wèrè ní gẹ́ yìí ṣá. Ẹ wo nǹkan tí ọmọkùnrin, ọmọbìnrin yìí ṣe, bàbá ńlá wèrè ní gẹ́ yìí ṣá. Ta ló kọ níbo, ta ló kọ bó ṣe ń da ọ́ nìsókó? Ó máa mú bí ìgbà tó ń mu igi àṣẹ ni, bí ìgbà tó pé kádàrẹ́ àti àyànmọ́ ẹ, ìdí okó tó mu yẹn ló ràn mọ́. Bó o bá mú díẹ̀ bọ́, bó ṣe máa mú nìyẹn. Wàá wá mú tán, wàá wá bó bá o ò ní jẹ́ kó jókòó sórí bẹ́ẹ̀dì, torí tó o bá jókòó sórí bẹ́ẹ̀dì, tó o bá fẹ́ do ní o fẹ́ do látòkè, bẹ́ẹ̀dì yẹn ò ní jẹ́ kó feel inú wall òbò ẹ̀ dáadáa. Wàá ti sọ nígbà tó wà lórí chair, wàá mú, wàá wá jókòó lórí okó yẹn lórí chair, wàá gbé ẹsẹ̀ kan sókè báyìí sórí chair, wàá gbé ẹsẹ̀ kan sílẹ̀, àbí kó o gbé ẹsẹ̀ méjèèjì, kó o jókòó sórí chair, kó o wá mú ibi ogun orí chair yẹn, kó o fi support ara ẹ. Wàá wá máa ka jangrọ́fà epo mọ́tò, jangrọ́fà epo mọ́tò, wàá máa lọ, wàá máa bọ̀, torí tó bá jókòó sí, wàá rìdí mọ́, wàá rìn mọ́ dáadáa, wàá máa ṣe bí ẹni tó gbégbá ọpẹ́, tó gbégbá oore níwájú Olódùmarè. Ẹ wá máa sọ pé ńgbà tẹ́ ẹ bá ṣe yẹn, àwọn ọmọ kan dẹ̀ wà, àwọn ọmọ tó jẹ́ wípé tí ọkọ yín bá ti lọ lọ́ọ̀ṣì òtẹ́ báyìí, wọ́n máa bọ́ sí wòwò tó bá ti wọlé ni. Wọ́n máa kọ́kọ́ lọ wẹ̀ nínú bedroom, tó bá máa bọ́ta báyìí, oríṣiríṣi nǹkan náà máa kó sára bọ́ta, bíi pé kí wọ́n wọ àwọn pátá tí ẹ pé wọ́n gbé ìkámọ̀, bí kò wọ àwọn pátá tó máa ń ṣílẹ̀kùn ìbòdì ọ̀run. Tọkọ yín bá dé, okó tó ti kú láti inú ilé tẹ́lẹ̀, okó yẹn máa jí dìde ni. Shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ join group, ẹ pè mí lẹ́yìn sí, especially ẹ̀yin ará US àti UK. Ṣókí lọ́bẹ̀ oge, màá tún gbé mi wá. Mi lè play voice note mọ́, ó ti rẹ̀ mí, mò ń lọ. Ṣókí lọ́bẹ̀ oge, màá tún gbé ìmí wá fún yín bóyá lọ́la. Ó di Tuesday kí n tó resume. Màá tún gbé mi wá. UK, US, mo ti yàn àdín sí group yẹn o. Ẹ jẹ́ a gbọ́ látẹnu àwọn tó ti wà ní group yẹn, bí ẹyọkan àbí méjì, kẹ́ ẹ gbọ́ idán tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ah, no dull moment. Gbogbo ẹ̀yin, mi ò lè tó sọkùnrin. Kò sí rule tó sọ pé ò lè tó sọkùnrin tó bá fẹ́ o. Kò sí rule tó sọ pé tó bá rí ọkùnrin tó dúró re, o ò lè kọ́kọ́ approach ọkùnrin. Kò sí rule tó sọ bẹ́ẹ̀. Má kọjá mi, olùgbàlà ni. Tí mountain ò bá lọ bá Muhammed, kò sí rule tó sọ pé Muhammed ò lè lọ bá mountain. Má tanra yín.
Hello.
Ẹ ló, ìyá mi, mo mọ̀ pé wà nínú group yẹn. Báwo ni?
Hello, ma.
Ẹ ló mọ̀ pé wà nínú group yẹn, mo mọ̀ pé yín ni. Báwo lẹ ṣe rí sí?
Ah, sis mi. In fact, group here is the best.
Kí ló dé tó fi jẹ́ best?
Àwọn tó bá gbọ́n kóra bọ́ sínú group kó má bàa máa lọ ṣàyàn lójú títì bí irú comment section and everything yẹn. At least ẹ máa rí n tó wù yín.
Ẹ kí ni reason tẹ́ fi sọ pé ó jẹ́ best?
N tó wù yín lẹ máa rí lórí group yẹn. At least ẹ tẹ̀lé ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, á jẹ́ ẹni tó wù yín kẹ́ tó mú. Kò kàn ní jẹ́ pé irú eléyìí tá à ń wá sí ṣàbàrí yọ̀yọ̀ àti oríṣiríṣi.
Ẹ jọ̀ọ́, ẹ má bà ṣàbàrí kó lómi jẹ́, ó sì wà ń bẹ̀ o. Ó dàbọ̀, ó dàbọ̀, ó sì wà ń bẹ̀. Ṣàbàrí yọ̀yọ̀ mi sì wà ń bẹ̀. Ń bọ̀, jẹ́ ń pẹ́ lòmíì. At least mo ṣe hard síbẹ̀ ń sìn. Ẹ jẹ́ ń pẹ́ lòmíì tí mo ṣe hard síbẹ̀ ń sìn. Ìyẹn kọ́. Ok. Hello.
Àǹtí Yínká.
Sá.
Ẹ káàsán.
Ẹ káàsán. Mi tiẹ̀ wá pè yẹn, yín lẹ́pẹ̀, ṣé kò sí?
Èmi mọ̀ pé ẹ wo anybody tí ò bá sí lórí group yẹn àbáwọn tí ò bá ń follow yín, honestly speaking.
Ìwọ ti Ìwọ ti rí tiẹ̀, o ti kúrò.
Ẹ wo.
Ẹ̀yin ìwọ ló kúrò láàárọ̀ yàbí? Ìwọ ni mo bá sọ̀rọ̀ pẹ̀lú obìnrin ẹ̀ láàárọ̀ ní 11.
Rárá, rárá.
Ok, wọ́kọ́, ok.
Rárá. So anybody tí ò bá tiẹ̀ ń follow yín kó máa gbọ́ program yín, ẹ wò ó, depression ló máa pa ẹnìyẹn. Honestly speaking, depression ló máa pa ẹnìyẹn. Honestly, mi ò understand, mi ò really understand irú ọpọlọ tẹ ní, ẹ̀yin tẹ jóbìnrin. Ah, no, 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 you are something else. Ìgbà míì máa wò pé irú ẹ̀dá wo ni yín gan-an sef.
Báwo ni group yẹn ṣe ń lọ?
Ẹni?
Báwo ni group yẹn ṣe ń lọ?
Ah, ó náà mo ń sọ, gbogbo group tí mo ti ń join láyé mi, pattern tẹ́yìn fi create group yẹn, ah, mi ò rí rí.
Ní sùúrù o, tó bá parọ́, Ọlọ́run á dá ẹ lẹ́bi o. Má bò mí o, tó bá bò mí, àṣírí ẹ̀ ò ní bò.
No, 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 no.
Òótọ́ ni kò sọ, Ọlọ́run á fìyà jẹ tó bá parọ́. Má bò mí.
Pattern yẹn ó lágbára mà, ó lágbára, honestly speaking, ó ní agbára, and the fun there is even more than what you can think of.
Ṣé o fi pé kí n increase owó yẹn?
Honestly speaking.
O fi pé owó yẹn ó kéré àbí?
Èmi tèmi sì ń wò pé mo fẹ́ surprise yín. Ẹ má worry, mo máa surprise yín. Mi kàn fẹ́ sọ fún mi fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ ni.
Ẹ ìwọ nìkan kò lè surprise mi.
Mo fẹ́ surprise yín.
Ṣé kí n increase owó yẹn àbí kí n filẹ̀ bẹ́ẹ̀?
Ẹ sì fílẹ̀ bẹ́ẹ̀ bọ́. Àwa kọ̀ọ̀kan ká lè appreciate iṣẹ́ tẹ̀ ń ṣe, a máa surprise yín, a máa fún yín ní nǹkan kan. Ṣe ti understand? Àwa kọ̀ọ̀kan ká lè appreciate yín, a máa ṣe nǹkan fún yín. Ṣe ti understand? Ẹ sì fílẹ̀ bẹ́ẹ̀.
But on a more serious note, on a more serious note, ṣé ò ń gbádùn group yẹn?
Because tí bá ní kẹ́ tí bá ní kẹ́ increase ẹ̀.
Ṣé ó wọ̀ tó wú ẹ̀?
Ah, àti Yínká, ah, ẹ̀kọ́ òkọ́la, ẹ mẹ́nu kúrò ń bẹ̀ sẹ́, ẹ mẹ́nu kúrò ń bẹ̀. Mo ti sọ ń sìn pé group yẹn sẹ́, anybody tí ò bá tì sí inú group yẹn, ó miss. Honestly speaking, group yẹn nìkan kọ́, even show yín, àwọn èèyàn tí ò bá ń follow yín, tí ò listen sí show yín, anybody tó bá ní depression, tó wà depressed, tó bá ń listen sí yín, honestly, kò ní mọ̀gbà tí depression máa tó máa disappear. Honestly speaking, mo ní kí n appreciate ẹ. Má worry, ẹ má worry, a máa pè yín lẹ́yìn ètò, a máa sọ.
God bless you. Thank you so much. Thank you. Èèyàn kan ti pè mí, ẹ̀pọ̀n ìfẹ́ èèyàn kan pè mí sí. Ah. Má jẹ́ ń tàn, ẹ má jẹ́ ń tàn yín o. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tàn ẹ́ o. Ẹ ọ̀rọ̀ bọ́nẹ̀gẹ̀ bọ́nẹ̀gẹ̀ kí ni? Bọ́nẹ̀gẹ̀ ẹ lọ dí òbò yín kó bò yín má ṣiṣẹ́ mọ́. Hello?
Hey, ma.
Hello, yeah?
Hello.
Hello, yeah.
Yeah, like I said, sorry, group yẹn ó dáa gan ni. At least bí irú orí group yẹn kì í ṣe táwọn èèyàn mi ò rò fáwọn kan tí ò ṣe tí ò make sense wà ń bẹ̀.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, owó tí mo owó group yẹn, ṣé kí n increase àbí kí n ṣì filẹ̀ bẹ́ẹ̀?
The more táwọn èèyàn bá ṣe ń wọlé, ẹ lè increase ẹ̀, kò bad, kò bad.
But ṣe fi pé ẹ ní value fún owó yín?
Kò bad at all.
Ṣe ní value fún owó yín?
Yes, man. Yeah. Yeah, mo like group yẹn gan ni. At least mo lè chat pẹ̀lú àwọn èèyàn, kò dẹ̀ ṣe pé àti máa abá ti ríra. Then we'll give you a call.
Okay, that's fine. Hello? Ẹ lọ fọ́ òbò yín dànù. Ọbọ̀n against wo ẹni tí ò dóko fún ọdún 10, orí ẹ̀ ò lè pé. O kàn gbé oxytocin sára, wọn ò so mọ́ ẹ kó wà triggered. Ò sọ wọn ò so mọ́ ẹ kí dopamine wà triggered. Wọn ò so mọ́ ẹ kí serotonin wà triggered. Wọn ò so mọ́ ẹ kí endorphin wà triggered. Torí bí mo ṣe wà yìí, torí bá ń fọ́ mi, mi ò ń lo paracetamol most of the time. Omi ni, torí mi ò ń gọra mi. Nígbà tí natural kíní tó bá máa wà, endorphin tó wà lára, tó bá dóko tó máa wà trigger, tí ò trigger, ó máa kú sórí paracetamol.
Hello, Sister Yinka.
Ma?
Hello, Sister Yinka.
Mo ń gbádùn yín.
Ẹ jọ̀ọ́, èmi máa like láti go private pẹ̀lú yín.
Okay.
Ṣe mi ìfẹ́ like ni mo ń like bí mo ṣe ń gbádùn program yìí, but I would love to go private.
Okay, a sọ̀rọ̀ later.
So time wo ló máa convenient fún yẹn lè pè mí?
No, go private, ṣé nípa matchmaking àbí group ní private?
Yes.
Mi ò ṣe matchmaking private mọ́, torí group yẹn wà private enough. If I when you get to that group, if you don't like it, call me back and get your money, please. If that If that group is not private enough for you, call me back.
How do I join the group?
Mo fún yín ní guarantee ni.
How do I join it? Is it the one you are online with now?
No, ẹ má worry, a máa sọ̀rọ̀ after this program. Tí o bá ti wà private enough for anybody, come and take your.
Okay, thank you.
Mo fọgún ẹ̀gbá rí àyà ni mo fọwọ́ sọ yìí. Tí o bá wà private enough, I will pay you back. So bí mo ṣe ń sọ lọ, ẹ má jẹ́ kéèyàn kankan kó bọwọ́ bọwọ́ wọ̀ yín lápò. Àyè Bíbélì àti Kùránì ọ̀tọ̀. Òbò tó wà lábẹ́ iṣẹ́ tó máa ṣe ní okó abẹ́ òbò ló wà fún. Kò sí wo Dáfídì, ìran Dáfídì lèmi. Gbogbo àwọn tó bá ti mọ orí kọ, ìran Dáfídì ni. Ẹ dẹ̀ mọ nǹkan tọ́lọ́run sọ fún ìran Dáfídì. Ọlọ́run súre fún ìran Dáfídì, ó like Dáfídì. That means pé Ọlọ́run gan mọ̀ wípé òbó ṣe pàtàkì, ó kọ̀ ṣẹ̀ ni. Dáfídì bó ṣe pàyàwó oníyàwó tó ló fẹ́, ó ṣe pọkọ lọ́kọ tó ló fẹ́ dóbò, ó sì jẹ́ Ọlọ́run fìyà jẹ o, bọ́ ó pàpà refer sí as ẹni bí ọkàn mi. Solomon níbi tí ó tó dóòbòdé, ẹ̀yin ilẹ̀ṣẹ̀ máa wàásù pé if you don't tó bá dóbò oníwọ̀jọba ọ̀run. Solomon kò sẹ́ni tó dàbí nínú ọlá. Ẹ kó sì dànù kẹ kó wàásù yín lọ sígbó. Ẹ má fà wọn ẹni ẹlẹ́ni sínú bus stop arìndìn. Ẹ lọ́kọ́ lọ. Solomon kò síkú tó pa, kò sẹ́ni tó lówó tó láyé, kò sẹ́ni tó lọ́gbọ́n tó ní àwọn òbò tó dó láyé. Kò tí ì sí anybody tó tí ì dórú òbò yẹn ní láyé tó dẹ̀ máa dò mọ́. Ẹjọ́ òdìjọ́ mi, labarikolo.com, ẹ lọ register bẹ̀ torí ṣe rí group mi yẹn, ó ń gba time mi. Ẹ jẹ́ n lọ. Àwọn èèyàn tí ń kọ sí mi pé wọ́n fẹ́ join. Ẹ jẹ́ n lọ. America, London, Canada, wọ́n ti wà together nsìn. Naija, bí mo ṣe sọ yẹn ló ṣe máa rí o. Mi ò yíwà padà, mi ò change o. Ó dàárọ̀.